Ní báyìí, ẹ jẹ́ kí a wo ẹyọ ara ti àwọn ẹranko àti àwọn èrò ẹyọ ara. Àwòrán ẹyọ ara ti ẹranko ni eléyìí. Ní àkọ́kọ́ níbẹ̀ ni a ti rí cell membrane tó jẹ́ ara ẹyọ ara. Ìyẹn ni ó ń dáàbò bo gbogbo àwọn èrò ẹyọ ara yìí. Ibẹ̀ náà ni a ti rí àpò gbogbonìṣe tí wọ́n pè ní smooth endoplasmic reticulum. Mo pè ní gbogbonìṣe nítorí pé iṣẹ́ tó ń ṣe nínú ẹyọ ara yìí ó pọ̀ gan. Ìgbà míì òun ló ń ṣiṣẹ́ bí wọ́n ti ṣe máa rí ọ̀rá, bí wọ́n ti ṣe máa rí protein àti oríṣiríṣi iṣẹ́ ni ó ń ṣe ní ibẹ̀. Eléyìí ilé agbára, ìyẹn mitochondrion, ìyẹn ni gbogbo agbára tí oúnjẹ tí ó bá ti pèsè, mitochondrion yìí òun ni ó máa ń tọ́jú ẹ̀. Centrosome yìí ni òṣùpá olú ọmọ. Ìyẹn ó ní iṣẹ́ tó ń ṣe ní ìgbà tí a bá fẹ́ pín, nígbà tí a bá fẹ́ pín sẹ́ẹ̀lì sí méjì, ó ní iṣẹ́ tí òun máa ń ṣe ní ìgbà yẹn. Eléyìí tí ó wà níbí ni a pè ní ọlọ́kọ̀, ìyẹn ni rough endoplasmic reticulum. Ìyẹn ni ó máa ń gbé àwọn protein àti oríṣiríṣi nǹkan tí wọ́n bá ti ṣètò láti ibì kan sí òmíràn. Eléyìí a rí àpò omi níbí tá a pè ní vacuole. Vacuole yìí ó kéré níbí sí ti ẹyọ ara ti ewé, torí ẹ̀ ni a ṣe pè ní àpò omi ní ibí. Ó ń tọ́jú omi, ó ń tọ́jú omi ní tí gbogbo ẹyọ ara tó ń mu. Olú ọmọ àti rí yẹn tẹ́lẹ̀, ìyẹn ni nucleus, ìyẹn ni agbárí ẹyọ ara. Òun ló ń darí gbogbo ìṣe nínú ẹyọ ara yìí. Òun ni a lè pè ní aláàfin ẹyọ ara. Ohun tó wà nínú ẹ̀ yẹn òun la pè ní àrólé olú ọmọ, ìyẹn ni nucleolus. Ìyẹn ni ó ní nínú àrólé olú ọmọ yìí ni ìwé ìyè wà. Ìwé ìyè yìí ni wọ́n ń pè ní DNA tó máa ń sọ bí àkọsẹ̀jayé ẹ̀dá ṣe máa rí. Ibẹ̀ ni ìwé ìyè yẹn wà, DNA ni. Nínú àrólé olú ọmọ òun ni ìwé ìyè yìí wà. Ní ibí náà ni a tún ti rí òfurufú ara cytoplasm tó jẹ́ pé oríṣiríṣi iṣẹ́ lòun náà máa ń ṣe, oríṣiríṣi nǹkan ni wọ́n ń pèsè ní inú ẹ̀. A tún rí ọ̀kan níbí yìí, róbótó tó wà níbí, òun là ń pè ní agbanipa lysosome. Kí ni iṣẹ́ agbanipa yìí? Àwọn èrò ẹyọ ara tó bá ti dàgbà, bí wọ́n bá ti ń dàgbà tán lè ṣiṣẹ́ mọ́, lysosome yìí ló máa lọ pa wọ́n, tó máa kún wọ́n wẹ́lẹ́wẹ́lẹ́, tó máa sọ wọ́n dà nǹkan míì. Òun la ṣe pè ní agbanipa. Èyí tí ó tún kàn ní ibí òun ni ẹ̀rọ tó ń ṣiṣẹ́, ẹ̀rọ tó ń ṣe àmínà. Èyí àmínà yìí ni amino acid tó jẹ́ ọmọ purotéènì. Ribosome òun ni ó máa ń ṣiṣẹ́ ìpèsè ẹ̀.